QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Ǹjẹ́ bó ṣe jẹ́ òun náà nìyẹn pé iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, apá ibẹ̀ òun náà látó wà tí a tún ti ń kí n pé ẹ tó kú dédé àsìkò yìí. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bàbá, àkìyín ayé gbẹ̀ngbẹ̀, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ màmá, àkìyín, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹ̀gbọ́n, àkìyín, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ omidan, Àkìyín.
Akíyan. Àwọn àwọn tó jó mi dán, akíyan.
Country Hamzat, ṣé iléeṣẹ́ QH Radio ṣe ẹ̀dẹ̀ ní padà báyìí lórí ọ̀rọ̀ justice for Mohbad?
Àwo ò lè padà o. Kò sí bọ́n ṣe lè dúnkòkò mọ́ wa, àwo ò lè padà o, nítorí pé iṣẹ́ ara kọ́ là ń jẹ́ o, iṣẹ́ tí àwọn olólùfẹ́ wa rán wa là ń jẹ́.
Tí wọ́n rán wa là ń jẹ́.
Bẹ́ẹ̀ ni, ara iṣẹ́ ìnà lẹ́bi sáré lọ sórílẹ̀ Nàìjíríà tẹ́ padà.
Nàìjíríà tá a padà. Ṣe rí i pé ayé bọ̀bọ̀ ti bẹ́ ọ̀rọ̀ lójú fún yín? Ṣe rí n tó fi dá wa lójú pé truly, ṣe rí ní tiwa tán bá sọ pé káwa ò sọ, a lè sọ pé bá a ṣe ń ro ẹjọ́ Mohbad lójoojúmọ́ yẹn, ó ti sú wa. Kí ló sú wa nínú ẹ̀? Kò ń ṣe pé àìfẹ́ dá sí mọ́, ṣùgbọ́n àwọn ìròyìn pọ̀ tó yẹ ká ẹ mọ̀. A máa ń dì pẹ̀lú politics Nàìjíríà, ẹ̀yin tẹ́ bá ti ń tẹ̀lé wa tipẹ́, but ọ̀rọ̀ Mohbad yẹn ò gbà wá láàyè láti kọjá lọ sí abala mi tàbí aspect mi. Ìgbà tẹ́yìn tẹ́ dẹ̀ ní rédíò tẹ́ ti ní kò ní sú yín, bá a ṣe dúró tì wọ́n náà nìyẹn. Ìdí nìyẹn tó fi jẹ́ pé lọ́jọ́ kan mo bi yín léèrè, mo ní ṣe ká stop justice for Mohbad àbí ká máa bá a lọ?
Àwọn yẹn ká máa stop o.
A dẹ̀ rí pé message tó pọ̀ jù ní message ẹ̀yìn yẹn ni pé ẹni ká máa stop, ẹni ká máa bá lọ. Nítẹ̀yìn bá dẹ̀ ti sọ làwa máa ṣe. Ṣe bí tá a bá sọ̀rọ̀ náà, ẹ̀yin náà là ń sọ̀rọ̀ fún. Nítẹ̀ bá dẹ̀ fẹ́ máa gbọ́, òun náà la máa fún yín. Lórí àwọn tó wá ń pè wá pé ṣáà ní padà, ẹni pé ayé bọ̀bọ̀ ti fún yín ní breakdown ọ̀rọ̀ yẹn. Ìdí tá a fi ní padà ni pé number one, a ní bá wọn sọ ìsọkúsọ débi pé ọ̀rọ̀ máa dìjà láàrin àwa àtàwọn èèyàn kan. Professional media practitioner òun là wà. Kò ṣe pé bóyá kàn ń bọ̀ láti inú business kan la wá gbórí wọbẹ̀ rárá o. Àmọ́ tó yẹ ká sọ, àdèmọ̀ nǹkan tí ò yẹ ká sọ. Ṣe rí justice for Mohbad, bá a ṣe ń béèrè fún, ó ní abala ibi tá a lè sọ̀rọ̀ dé tá a ti ní gún ìjọba, tíjọba ò ti ní gún wa. Ṣùgbọ́n dandan ni ká máa béèrè fún justice lọ́wọ́ ìjọba. Ẹnì kò kí ń pò má gbogbo lẹ́nu, kò sẹ́ni tó lè sọ pé why tẹ́ fi ń béèrè fún justice, ṣáà ní béèrè fún justice ni. Ṣùgbọ́n láti máa wá tàbùkù àwọn èèyàn tí ò yẹ ká tàbùkù, tàbí láti máa sọ̀rọ̀ sí àwọn tí ò bá yẹ ká sọ̀rọ̀ sí, tẹ́niyàn á fi wá máa sọ pé why tẹ́ ṣe ń sọ̀rọ̀ sí mi, tẹ́niyàn á ṣe máa wá bi àwa pé kí ni evidence ta níta, àwa ò ní bá wọn síbẹ̀. Nǹkan tá a máa ṣe lénìí tá a máa ṣe sọ́ọ̀rì tó bá di lọ́la, àyè gbẹ̀ngbẹ̀, àwa ò ní bá wọn ṣe o.
Àwọn òde ní bá wọn tọ́ka pé ẹni báyìí ló pa ẹni báyìí.
Ṣùgbọ́n a máa sọ pé ẹni tó bá pa, Ọlọ́run máa fojú ẹ̀ hàn.
Bẹ́ẹ̀ni.
Àní ẹ̀ bàbá yẹn sọ pé ẹni báyìí ló pa ẹni báyìí, ṣùgbọ́n ẹni tó bá pa, ó wù wá káṣírí ẹ̀ tú, kíjọba dẹ̀ fi mú ẹ̀ jófin. Tó bá jẹ́ ìyàjọba tẹ́kọ́ tó jẹ tọ́lọ́hún tó àyè gbẹ̀ngbẹ̀ kí àwọn ará lé.
Ẹ jẹ́ ká máa kí wa lẹ́ẹ̀kan sí pé a kú àsìkò yìí, a kú iṣẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, bẹ́ẹ̀ ni káalẹ́. A tún ti dé náà ní láti wá jomi torí ọ̀rọ̀ wò. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tí wíwí má sí Ayébọ̀bọ̀.
Ayé ti bí yẹn o.
Ẹ a ní ká máa lò lórí nítorí kó a máa dojoojúmọ́.
Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ màmá Esabod òun la gbé wa. Màmá yẹn sọ̀rọ̀ kan, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀dẹ̀ ń fọwọ́ tọ́ wa pé a máa wo bí ọ̀rọ̀ tíya ẹ̀ sọ. Mo ní kí ni ẹ wí, wọ́n wá fún mi fídíò yẹn. Gbígbọ́ tí mo gbọ́ fídíò yẹn, mo rí content tó wà nù ẹ̀, ṣùgbọ́n a gbọ́dọ̀ wà tẹ́ pẹpẹ ọ̀rọ̀ yẹn síwájú ẹ̀yìn yẹn wá kájọ fojú inú wò.
Àmọ́ kó tó di pa lọ, ẹ má gbàgbé bàbá tí mò ń polówó fún yín nílùú Ọ̀yọ́, bàbá Ẹlẹ́yọ ti ìlú Ọ̀yọ́ tí wọ́n jẹ́ igbákejì ààrẹ Àgbẹ̀kọ̀yà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Mo sọ fún pé bàbá yìí mọ̀ nípa tewétegbò, wọ́n dẹ̀ gbowó gan. Ẹnikẹ́ni tó bá ní problem, tẹ ní ìdí kan fi agbára ìbílẹ̀, tẹ nílò kan fi agbára tewétegbò kan bá yín fi wá ojútùú sí ìṣòro tó bá ń yọ yín lẹ́nu. Ẹ̀yin lẹ mọ̀ nǹkan tó dàbí problem fún yín personally. Ẹ pé bàbá tí mò ń sọ yìí, bàbá Ẹlẹ́yọ ti ìlú Ọ̀yọ́. Wọ́n mọ̀ nípa ewé àtegbò, àwọn nǹkan ìbílẹ̀ bàbá wa láti fi ṣe ìwòsàn lórí gbogbo nǹkan tó bá jẹ mọ́ àìsàn ní ìlọsíwá, anything tó bá ń dùn yín lọ́kàn, agbára ìbílẹ̀ ṣì wà o. Ewé àtegbò Ọlọ́run ló ní, ó dáa fún ìwòsàn wa, ṣùgbọ́n àwọn èèyàn kan ló kó lé lọ́wọ́. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá máa sọ fún yín láàrin ìṣẹ́jú kan. Nọ́mbà wọn bẹ́ẹ̀ kẹ́ ẹ pè wọ́n. Bẹ́ẹ̀ bá ti gbọ́ nọ́mbà, ẹ̀yin náà ẹ pè wọ́n, ẹ sọ nǹkan tó bá ń dùn yín lọ́kàn fún wọn. Ẹ kú kalẹ̀.
Nílé lódò lókè odò lẹ́yìn odi, pé gbogbo ojú tó ń wò mí lónìí, ojú náà ò ní fọ́, gbogbo etí tó sì gbọ́ mi lénìí, etí náà ò ní di. Orúkọ èmi tí ẹ̀ ń gbọ́ lénìí ni Olóyè Olúwatóyìn Ẹgbẹ́dòkun, tí gbogbo yín mọ̀ sí Bàbá Ẹlẹ́yọ, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ti mọ̀ mí pé òdú ni mí, ń ṣàìmọ̀ fólóko. Mo kí yín pé ẹ kú dédé àkókò yìí o. Ọ̀rọ̀ mi ò pọ̀ púpọ̀ fún ọmọ aráyé lónìí. Gbogbo ìwọ tó ti rí mi rí tẹ́lẹ̀ àbí ìwọ tó ti rí mi, èyíkéyìí ìṣòro tàbí ìdààmú tó lè kojú ayé rẹ, kò sí eléyìí tí agbára Elédùmarè ò ká. Nǹkan tí àwọn bàbá wa fi ń tọ́jú, tí wọ́n fi ń ṣèwòsàn láyé àtijọ́ sì ń bẹ, kò tí ì kúrò. Gbogbo ìwọ kíwọ, ìwọ èyíkéyìí tó bá wà nínú ìṣòro kan, tá bá ní ká máa ka ìṣòro ilẹ̀ òkun, gbogbo ìṣòro èyíkéyìí tó bá wulẹ̀ kó o ní, lórí ọmọ ni, lórí ọkọ ni, lórí iṣẹ́ ni, lórí ìrìn àjò ayé rẹ ni, lórí àìṣedédé ni, mo fẹ́ kó o pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Dọ́gbọ́ gbogbo irú ìṣòro yìí tó bá lè wulẹ̀ kó dojú kọ èyí tó kù kọ́dún kó parí yìí, àní fojú sunkún ọmọ o, àní fara gbàrìwẹ̀, ojú àṣà yìí ríbi, ojú àwòdì rọ́ràn, ojú wa ò ní ríbi. Fún àǹfààní ìwọ tó bá fẹ́ pè mí, pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 09060300508. Lẹ́ẹ̀kan sí 09060300508. Àdúrà wo gbà o. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ní Olúwatóyìn Ẹgbẹ́dòkun, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ẹlẹ́yọ láti ìlú Ọ̀yọ́. Nọ́mbà mi rè 09060300508, 09060300508. Àdúrà wo gbà o, ojú òní tì wá, ẹ yóò dára fún yín, yóò rọ̀ yín lọ́rùn. Àsọdún ayọ̀, àní sọdún ìbànújẹ́ o. Ọdún tó kù díẹ̀ tó kàn wá lára yìí, àní fìbànújẹ́ ṣe o, àní fọwọ́ gbòpọ̀ ọmọ sí o. Lágbá Elédùmarè, gbogbo ojú tó wò mí, ojú òun ò ní fọ́ o. Yóò dára fún yín, yóò rọ̀ yín lọ́rùn.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn látọ̀dọ̀ bàbá Ẹlẹ́yọ̀. Ṣùgbọ́n ẹ̀yin tó bá yẹ pé ẹ gbọ́ nọ́mbà wọn dáadáa, ẹ̀ abẹ́ lè fẹ́ hàdẹ̀ ẹ̀yin tẹ̀ wá lókè òkun, kẹ́ fi +234 kẹ́ fi síbẹ̀rẹ̀. Ìyẹn ni pé nọ́mbà wọn rè lẹ́ẹ̀kan sí +23490608300 508. Ẹ gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí +2349060300508. Tó ọ̀rọ̀ yẹn ti lọ káàkiri ayé gbẹ̀ngbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ìyá Ẹsábọ̀dù sọ̀rọ̀ kan. Ṣé mọ̀ pọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń wo ìyá Ẹsábọ̀dù pé tí màmá yìí bá sọ̀rọ̀, àwọn kan á ní bó ṣe rí ló ṣe sọ yẹn. Bẹ́ẹ̀ làwọn kan á dẹ̀ sọ pé ọ̀ tó bá sọ̀rọ̀ ẹ má dáǹjàre, bóyá ó kàn fẹ́ fi wá traffic lásán ni. Ṣùgbọ́n bí àwọn èèyàn kan ṣe gba ọ̀rọ̀ ìyá Ẹsábọ̀dù gbọ́, bẹ́ẹ̀ làwọn kan láwọn ò gbàgbọ́. Ṣùgbọ́n ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Eléyìí táwa fẹ́ lò nínú ọ̀rọ̀ òun gangan ni pé ọ̀rọ̀ tí ìyá Ẹsábọ̀dù sọ yẹn, ojú wo lẹ fi rí? Ìyá Ẹsábọ̀dù ní àwọn ń sọ, àwọn dẹ̀ tún ń tẹnu mọ́ wípé Wùmí mọ̀ nípa ohun tó pa Mohbad. Wọ́n ní tó bá ní káwọn ṣáàwó, ìyá Ẹsábọ̀dù ní orí ọ̀rọ̀ ráìsì tó wà lórí iná, wọ́n ní ibẹ̀ làwọn ti máa mú ẹjọ́. Wọ́n ní ibo ni wọ́n ti ń ṣerú ẹ̀ kí ọkọ téèyàn fẹ́, kódà kó má tiẹ̀ bímọ fún onítọ̀hún, kódà kó jẹ́ pé wà tó onítọ̀hún gan ẹ̀ ń jà tẹ́lẹ̀tẹ́lẹ̀, lásìkò tó ń jẹ̀rora tó dẹ̀ wà nulẹ̀ yẹn táìmù yẹn Tó ń kú lọ.
tó ń kú lọ lọ́wọ́.
Wọ́n lóbìnrin wo lásọ pé òun ṣe ráìsì lọ́wọ́? Wọ́n ní níwájú ta ni àti ta ni àtàwọn ta tún ni. Wọ́n ní ráìsì tó ń sè yẹn Ló fẹ́ jẹ́ tó bá jiná, ta ló fẹ́ jẹ́? Wọ́n ní ọ̀rọ̀ rice yẹn nìkan làwọn fi rí pé nǹkan tó tiẹ̀ sọ yìí lásán, ó ti fi kó bá rẹ̀, yàtọ̀ fáwọn nǹkan míì tó sọ. Wọ́n láwọn ń sọ àwọn tó ń àbí òun rèé.
Mo sọ nǹkan kan. Mo dẹ̀ tẹ àwọn point mò ń pick lọ́dọ̀ gbogbo yín àti lórí Instagram pé nígbà tí ọ tẹnumọ́, nígbà tí mo bá ti sọ̀rọ̀ Mohbad, mo ní Wùmí mo tó pàṣẹ. Irọ́ kan tí Wùmí pa nínú àwọn point mò ń pick lọ́dọ̀ gbogbo yín àti lórí Instagram pé nígbà tí ọkọ ẹ̀ ṣàárẹ̀ tán fi pe nọ́ọ̀sì tó wà lórí bẹ́ẹ̀dì tó ń agonize pé olówó kitchen ń ṣe jollof rice nígbà tí nọ́ọ̀sì dé. Abiyamọ wèrè wo ló sọ pé ọ̀rọ̀ yẹn ó talẹ̀? Ó lóun ò sí lọ́dọ̀ nọ́ọ̀sì tí ó yẹ kó tiẹ̀ rántí kó fẹ́ ṣe ń jẹ ọkọ tó bímọ fún. You can see that now I'm conclusive because as an investigative blogger I heard from the father. Adẹ̀gbọ́ bíi tí voice ibi tí Wùmí mo tẹ̀ ti kọ́ wa létí yẹn ti pé Wùmí ní ìgbà tí Ìyábọ̀ náà dẹ̀ máa sọ wípé kí ni ẹ lọ́wọ́ ṣọ́ọ̀ṣì gbà tí ìgbà Ìyábọ̀ tó pé ìwọ ọ̀dọ́ mi yẹn tí mo ní tí wọ́n bá tí àgbà ta jọ ń jiyàn pé báwo lọkọ ṣe máa wà lórí bẹ́ẹ̀dì, nọ́ọ̀sì dé, ìwọ ìyàwó sọ pé wà kitchen ò sí ń jẹ. Common sense.
Ìyá Esabod ní common sense lọ́rọ̀ yẹn. Wọ́n níyẹn lásán tiẹ̀ ní fact táwọn dì mú. Ọ̀rọ̀ sì pọ̀. Ọ̀rọ̀ mo máa ń sọ kéńkà fẹ́ yẹn èèyàn. Wùmí àmọ́rí, ìyá Mohbad àmọ́rí, bàbá Mohbad, ètò wa ló gbọ́ la fi dẹ́n tó mọ́ra. Ìtumọ̀ yẹn ni pé ọ̀rọ̀ family wọn, àwa ò ní ẹnì kankan sínú nínú gbogbo Kò kàn wá, ṣùgbọ́n ọ̀rọ̀ tó ń lọ lápètò, gbogbo tó bá ti ń lọ, á fojú wò á, nà sátẹ́gùn.
Kò tí ẹ̀ kàn wá.
Ọjọ́ kan tẹ́nìkan fẹ̀sùn kàn wá pé bàbá Mohbad nìkan lọ̀rọ̀ wa máa ń favour. Àní kí ló ẹ mọ́ tó fọ́nì. Àǹtí kan fẹ̀sùn kàn wá, wọ́n ní bàbá Mohbad nìkan lọ̀rọ̀ wa máa ń favour. Wọ́n ní gbogbo voice note tá a máa ń play, wọ́n ní ti ya Mohbad, wọ́n ní ti bàbá Mohbad ló máa ń favour. Ẹ máa gbọ́ o. Àmọ́ ní bọ̀ tìgbà tẹ́yìn wá nífẹ̀ẹ́ Wùmí, kí ló dé tẹ́yìn náà ò ṣe send the voice note ká abẹ́yìn náà play ẹ̀? Wọ́n láwọn èèyàn máa ṣépè fáwọn ni. Mo ní ṣe bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ Wùmí ẹ̀ ní wo bí èpè náà ó.
Ẹni tí wàá wá wúwo èpè, èpè ò ní mú un.
Wọ́n ní táwọn ṣe fẹ́ máa send voice ni pé táwọn ìbá gbọ́ máa ṣépè fáwọn ẹ̀yin náà mọ̀ pé wọ́n máa ṣépè. Bọ̀ tẹ́ bá wá nífẹ̀ẹ́ Wùmí lóòótọ́, tó bá yẹ pé mi lẹ́yìn tí mo nífẹ̀ẹ́ Wùmí,
Ẹni ro tèpè táwọn
ẹ̀ ní rò yẹn máa ṣe voice tí yín náà. Tẹ́ bá wá fún wa ní voice ní táwa wà play ẹ̀, ìgbà yẹn lẹ́wọ́n máa wà mọ̀ nǹkan tẹ́ máa sọ. But ní táwa wà fún ni pé bá a ṣe wà, kí Wùmí sọ pé òun fẹ́ bá wa sọ̀rọ̀, ó káàbọ̀ ni. Kí ìyá Mohbad ló ń fẹ́ bá wa sọ̀rọ̀, ibi kákan béèrè tí wọ́n bá sọ fún wa, káwa dẹ̀ wá sọ fún ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. Tó ọ̀rọ̀ tí ìyẹn Esabod wá sọ yìí, ọ̀rọ̀ ńlá ni. Àwọn sọ, wọ́n sì ń fọwọ́ gbáyà pé àwọn ní Wùmí mọ tó pa Mohbad lọ́dọ̀ ọ̀tá wọn. Wọ́n nítorí pé ọkọ wà lórí bẹ́ẹ̀dì, òun gba abẹ́rẹ́, oúnjẹ ìrora, kíyàwó wọn ní sọ yẹ kó bí tiẹ̀ rántí láti lọ sí rice. Ọ̀rọ̀ tí yẹ Esabod nìyẹn o. Ẹ̀yin ará ilé, voice note lórí ẹ̀ ayé gbẹ̀ngbẹ̀, ẹ̀já ká establish ọ̀rọ̀ yẹn.
Olóòtú, nǹkan ń bẹ lábẹ́ ọ̀run, àbí ọ̀run ni nǹkan wà. Ọlọ́mọdé kárí láburú.
Àmín, àmín.
Àkí voice tó tẹ fi tẹ play, àkí ohun tó ń pé àwọn náà kó iṣẹ́ ọpọlọ. First of all, olóòtú, kí n tó tiẹ̀ kí n tó bọ́ sí ọ̀rọ̀ pé wọ́n ní Wùmí òun dáná lọ́wọ́ pé iṣẹ́ náà ló yẹ kó máa dá. Mo sọ nínú tó tá a ṣe kàn yín gbà tí ìta ṣe ká tó bọ́ sórí ilé.
Bẹ́ẹ̀ni.
Mo sọ wípé tá a bá wo ìwà tí Wùmí wò láti bẹ̀rẹ̀ ìgbà tí Mohbad ti kú, body language ẹ̀ gan ó jẹ́ káwọn èèyàn máa tẹnu àbùkù lù.
Body language.
Torí ẹja tí ọkọ wí pé bóyá nǹkan ló pa o, bóyá nǹkan ló pa Mohbad, ṣùgbọ́n ìṣesí tiẹ̀ gan òun gan jẹ́ kí àwọn èèyàn máa ti ẹ kọ́ máa ẹ na ìka àbùkù sí i pé ó máa ń pa ikú Mohbad. Ẹja tó wá wò látẹ̀yìn wá gbogbo ọ̀rọ̀ tó wà tí Mohbad ti jọ ní pọ̀, Nípa ọ̀rọ̀ aṣọ, kò sọ̀rọ̀ aṣọ, nípa wípé ṣé ẹ nípa wípé aṣọ tí òun ò fẹ́ pé òun fọ́ ọ̀sẹ̀ lòun lórí.
Tó láṣọ tó lóun ò fẹ́ wọ̀ Ó dẹ̀ gbé lóun lórí.
fẹ́ wọ̀. Ká tó wò débi ẹ kí ló tó delete old WhatsApp message mi, bẹ́ẹ̀ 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 lọ.
Ibi tí ọ̀rọ̀ ti ń bọ̀ tó ti ń bọ̀
tó ti ń bọ̀. Ká tún má gbàgbé ọ̀rọ̀ tí Prime Boy náà sọ wípé nígbà táwọn wà nù mọ́tò, Wùmí àti Mohbad wọ́n jọ ń ní issue, ó dẹ̀ ní hidden secret kan tí wọ́n jọ ń fà Tóun ò lè dá sí i.
tóun ò lè dá sí.
Ká máa wọ̀rọ̀ bẹ́ẹ̀ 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 lọ. Nígbà tá a délé lálẹ́ after press show, Wọ́n tún continue jà.
ọ̀nà tó continue jà.
Nínú ọ̀rọ̀ tá a gbọ́ náà ni pé Wùmí gún Mohbad lọ́bẹ̀.
Ọ̀dọ́ àwa ò mọ̀ bóyá lóòótọ́ ni.
Bóyá lóòótọ́ ni, bóyá irọ́ ni.
Ṣùgbọ́n bá a ṣe gbọ́ nìyẹn táwọn ẹ̀dẹ̀ ń tẹnu mọ́.
Ṣùgbọ́n wọ́n continue jà, wọ́n jà gbogbo ẹ̀dẹ̀ ní kò ṣẹ̀yìn àbúrò Mohbad.
Ní tó wá fọ́nì ni pé ibi tó yẹ káwọn ọlọ́pàá ti wo ọ̀rọ̀ ìjà yẹn dáadáa yé gbẹ̀ngbẹ̀, ọ̀rọ̀ ìjà yẹn, Wùmí fúnra ẹ̀ fẹnu ara ẹ̀ nílé ẹjọ́.
ó fẹnu ara ẹ̀ sọ Bẹ́ẹ̀ ni.
Àbúrò Mohbad, bá a ṣe ní kò fẹ́ sóòótọ́ ọ̀rọ̀ tó, òun náà sọ pé wọ́n tó jà nígbà tí wọ́n dé.
nígbà tá a délé.
So ó túmọ̀ sí pé ibi ìjà yẹn lọ́yẹ̀ kan nígbà tẹ̀ ń jà, kí lẹ fi ṣe ra yín?
kí lè fi ṣe ra yín? Kí ló ṣẹlẹ̀?
Ẹ mọ̀.
So ibi tí wọ́n àtúwá yà sí ọ̀rọ̀ ìyá Esabod ni pé ìgbà tó sọ pé Wùmí máa ń pa ẹ̀, mo like bí ìyá Esabod ṣe gbé ọ̀rọ̀ ọpọlọ kalẹ̀, bó tẹ̀ jẹ́ pé mi ò like máa wo program wọn àbí tí wọ́n bá ṣe bò wọ́n gbé ọ̀rọ̀ ọpọlọ kalẹ̀ pé Wùmí máa ń pa ẹ̀. Ìyẹn ò ní pé wọ́n sọ pé Wùmí ló pa ò, wọ́n ní Wùmí máa ń pa ẹ̀. Èmi náà wá fẹ́ bá ọ̀kọ̀rọ̀ wọn lẹ́yìn pé kì í ṣe Wùmí nìkan ló wá máa ń pa ẹ̀ o, Wùmí àti àbúrò Mohbad wọ́n máa ń pa ẹ̀. Ìyẹn ni pé crime suspect làwọn náà. Àwọn àdẹ̀ tún máa ń tẹnu lórí ètò ìtìpẹ́tìpẹ́ pé àwọn tó jẹ́ crime suspect gẹ́tẹ́jọ wà nù lé tí ìṣòfin ṣẹlẹ̀, tó fi di pé wọ́n invite nurse tó gún abẹ́rẹ́, tó fi di pé bóyá gbogbo ẹ̀ yíwọ́ tẹ́gbẹ́ lọ sí hospital tó fi dákẹ́, àwọn yẹn dà lónìí? Wọ́n wà nù lé wọn, wọ́n ń sùn, wọ́n ń jí.
Ibì kan náà dẹ̀ máa wà nínú ilé wọn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn náà wọ́n máa nàgà pé ibo ló tún dé dúró.
Wọ́n ń sùn, wọ́n ń jí.
Ibo ni nǹkan tó dé dúró.
Ọlọ́pàá ò fi ọjọ́ kan pè wọ́n rí pé kẹ́tẹ̀ invite wọn. Wọ́n ń sùn, wọ́n ń jí. So ipe èèyàn ti fẹ́ rí òótọ́ ọ̀rọ̀ ẹnu Wùmí lẹ́yìn tí máa gbé òótọ́ ọ̀rọ̀. Inú mi dùn fún ọ̀rọ̀ abiyamọ tí ẹ wá sọ wípé tó bá jẹ́ pé lóòótọ́ ló nífẹ̀ẹ́ ọkùnrin yìí, tó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀, ń pe nọ́ọ̀sì kí nọ́ọ̀sì tó dé, nọ́ọ̀sì dé, nọ́ọ̀sì ń gbọ́ abẹ́rẹ́. Ìwọ ní pé gbà tí wọ́n fún lábẹ́rẹ́ kìíní, ó wà ń bẹ́ẹ̀, wà abẹ́rẹ́ kejì, ó wà nù kíchìn. Ṣé iná tó wá ń dá?
Wọ́n ní ta ló ń dáná yẹn fún?
Ṣó wà very kó tiẹ̀ máa da fún Mohbad gan.
Iná wọn sọ pé
Kó máa da fún àwọn ọmọ tó wà nílé gan.
Kódà wọ́n sọ débi pé wọ́n ní kó yẹ kó
Ṣé iná yẹn wà important ju Mohbad lọ?
Wọ́n ní ṣó yẹ kó tiẹ̀ rántí.
Bó ìgbà tí wàhálà tiẹ̀ ti ń ṣẹlẹ̀ yẹn, ó yẹ kó lọ lu gáàsì pa ni.
Ó yẹ kí nǹkan oúnjẹ ti máa jóná, kò yẹ kó tiẹ̀ rántí pé ó tó tán gáàsì.
Bẹ́ẹ̀ ni, ó wá ní pé ìgbà tó fún lábẹ́rẹ́ àkọ́kọ́, òun wà ń bẹ̀ bọ́ wà tẹ́lẹ̀ kejì, Òun wà nù kejì.
òun ò sí mẹ́. So
Irú náà wo ló ń dá? Ṣé ó ṣoṣo gba order tí wọ́n ṣe, wọ́n place order látọ̀dọ̀ ẹ̀ ni?
Àwọn oúnjẹ tó tiẹ̀ fẹ́ jẹ́nu ilé náà ni.
A lè sọ pé wọ́n place order, so owó bá fi ẹ̀rù Ṣùgbọ́n tí àwọn ọlọ́pàá ọba tí ì ṣetán pé kí wọ́n invite Wùmí àti àbúrò Mohbad, kán fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, kí Prime Boy náà dé wà ń bẹ̀, á sì wà lẹ́nu pé justice for Mohbad ni o.
àgbọ̀ kẹ́kẹ́tìrà ni o.
Inú mi dùn nípa ọ̀rọ̀ tí ìyá sọ o, ipe Wùmí, ó yẹ ká fọ̀rọ̀ wá Wùmí lẹ́nu wò. Mo dẹ̀ máa ń sọ láti jọ́ ẹ̀, mo máa ń sọ pé Wùmí lẹ́jọ́ láti jẹ́, ṣùgbọ́n àwọn agbófinró wa, wọn fààyè ẹlẹ́pẹ̀ kí Wùmí wá jẹ́ ẹjọ́ yẹn. Wọ́n dà pé àwọn alágbára kan wà ń bẹ̀ tí wọ́n ń gáàdì Wùmí. Oníṣẹ́ ń kíyàwó mi kú iṣẹ́, ó kú iṣẹ́ ẹ̀pà bí amọ̀ gidi ni. Òun fi agbára bí amọ̀ tiẹ̀, òun fi ń gáàdì ọmọ tiẹ̀ ní kí nǹkan kan mọ̀ sọmọ tiẹ̀. Ìyá Mohbad tí ò mọ̀ mọ́ gáàdì, tí ò mọ̀ mọ́ tọ́jú làwọn wà níbi táwọn wà yẹn. Mohbad tí Wùmí wà nù ṣòro báyìí, ìyá Wùmí òun gáàdì ọmọ tiẹ̀ pẹ̀lú iṣẹ́ tó ń ṣe, nítorí pé láti jọ at least bó tiẹ̀ ṣe kí bó ṣe méjì, ó ti yẹ káwọn agbófinró wa kan ti interview Wùmí, bóyá tiẹ̀ wá parọ́ ní o, bóyá máa sọ tòótọ́ ẹ̀. Ebó rẹ̀ ní Prime Boy sọ sílẹ̀ ipe wọn ní èdè ní sìkìtà jọ ń fà nínú mọ́tò Meanwhile, àti bí show ni Prime Boy, ìyàwó Mohbad náà dẹ̀ sọ pé ẹ Mohbad ló lọ sílẹ̀kùn kí Prime Boy bọ́ sílẹ̀ ní mọ́tò.
Ìyẹn Wùmí.
Ìyẹn Wùmí. Ó dẹ̀ dá lójú pé Prime Boy ò bá wọn délé.
Òun náà mọ̀.
Kí kò bá wọn délé. After show yẹn tẹ́lẹ̀ délé, Wùmí àti Mohbad ọjọ́ ní issue. Kí wàá ló wá kan tí Prime Boy táwọn á tì mọ́lé títí dì sí?
Wùmí náà dẹ̀ confirm ẹ̀kọ́ àwọn ní issue lóòótọ́.
Kí wàá ló wá kan tí Prime Boy tí wọ́n tì mọ́lé títí dì sí? Irúṣẹ́ wo làwọn ọlọ́pàá wa ń ṣe? Lóòótọ́ o, a lè kọ́ wọn níṣẹ́ wọn. Irúṣẹ́ wo náà ń ṣe?
A dẹ̀ ti yin ọlọ́pàá jìnnà lórí ètò.
Nígbà tí Wùmí tẹ́jọ wà nílé, tó fi di pé wọ́n gbé dé hospital láwọn gbé dé, tó fi di pé wọ́n declare kó ti kú, tó fi lọ gbẹdùwà, tó fi lọ sí Prime Boy mọ̀mọ́ sí i, kò mọ̀ sí bẹ́ẹ̀. Prime Boy dẹ̀ wà látìmọ́lé. Wùmí tó dẹ̀ wà ní gbogbo sí yìí, Wùmí bẹ́ẹ̀lé tó ń sùn tó ń jí. Ǹjẹ́ sáwọn agbófinró àṣẹ wọn ń ṣiṣẹ́ wọn bó ṣe kàn ṣe? Torí àdìyẹ náà ni wọ́n sọ pé profession àwọn ni, kì í ṣe profession wa. Ojúdẹ ló mọ tó ronú ṣé bóyá àárọ̀ ní tá à ń fojú rí ni. Ṣé wọ́n ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kán ṣe bí wọ́n ṣe é sí wọn fẹ́ dàbí kí wọ́n fẹ́ di ẹrù lé àwọn tí ò mọ̀ pẹ́ lórí.
Spending náà wà ń bẹ̀.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wà ń bẹ̀ Tó pe nọ́ọ̀sì.
tó pe nọ́ọ̀sì.
Òun dẹ̀ pe nọ́ọ̀sì látàrí pé bóyá nọ́ọ̀sì Mohbad ò sí nílé ni àbí kò
Èyí tó ń tọ́jú tó ń kó lè wá. Ẹ̀yin èèyàn, ojú wo lẹ fi ń wo nǹkan tá à ń sọ? Ìmọ̀ ẹ̀ sábọ́ọ̀dù wọ́n tẹnumọ́rọ̀ yẹn, ẹ̀dẹ̀ pé àyìn tó bá ti tẹnumọ́rọ̀ igi tẹnumọ́ gí ògùn ni.
Ọ̀rọ̀ tó dẹ̀ sọ, ọ̀rọ̀ abiyamọ náà sọ olóòtú. Ebi mi wà nulẹ̀, irú oúnjẹ wo ló ń dá sóúnjẹ wà so important ju Mohbad lọ ni? Ó náà fún lábẹ́rẹ́ kìíní, òun wà ń bẹ̀, ṣùgbọ́n gbàtà fún lábẹ́rẹ́ kejì, òun ò sí ń bẹ̀, òun wà nù kìchì. Inú irú náà wo ló ń dá? Ṣé náà wà so important ju ẹ̀mí Mohbad lọ?
Ọ̀rọ̀
Ibo làbúrò Mohbad wà? Ebó náà wà ń bẹ̀? Irú náà wo ló ń dá? Ó wá di pé ẹ wá mú explanation jáde pé ẹ ìgbà tí gbogbo ẹ̀ yíwọ́ tán, ẹ sáré lọ pé ẹ mọ́tò wọn ti parí mọ́tò, àwọn níbo yín àwọn lẹ sáré pè tẹ́ bá yín gbé lọ sí hospital.
Níbọ̀.
Ah.
Àbí mọ́tò gan ṣe ẹ̀ ti ẹ̀rọ mi sí ni àbí?
Shut up, àbí?
Ó ga.
Ó wà lẹ́kọ̀ọ́ wọ́n ń play drama fún wa lórí Africa Magic. So kókó ọ̀rọ̀ bẹ̀ ni wípé kí ló yà àwọn ọlọ́pàá tí wọ́n lè invite Wùmí sí police station láti jọ yìí kó tó dọ̀rọ̀ court? Wọ́n invite àbúrò Mohbad sí police station, but Prime Federal sọ pé wọ́n declare wanted tí wọ́n dẹ̀ wọ́n send letter sóhun, wọ́n dẹ̀ invite òun rí. Ọlọ́dẹ ló ní kí Prime Boy ṣe ń tẹ́lẹ̀ kó tó ní pẹ́ tì mọ́lé. Àbámọ́ gbọ́n kankan mọ́ báyìí. Ṣé bá ti gbọ́ nǹkan tẹ́lẹ̀ mọ́ lẹ́nu Prime Boy? Wọn bá ti fi àwọn ẹ̀sùn kankan Prime Boy báyìí, ṣùgbọ́n a dúpẹ́ pé ó fẹnu ara ẹ̀ sọ àwọn kankan kankan tó di pé wọ́n tì mọ́lé.
Ọlọ́run nìkan ló tiẹ̀ mẹ́ni tó fún láì díà yẹn.
Nínú àwọn ọ̀rọ̀ tó wá sọ, èwo làwọn agbófinró àti wa mú ṣe pé à ebi wọn tètè tì mọ́lé, ó ní pé kóyìn invite Wùmí. Ó bẹ̀rẹ̀ tó máa invite Wùmí, ó láwọn ọ̀rọ̀ tí Prime Boy máa kọ́ṣẹ́ Wùmí níwájú àwọn agbófinró náà. Ṣùgbọ́n títí di sí yìí, ó wá dàbí pé alágbára nìkan ló lè wọnú àáké ní orílẹ̀-èdè Nàìjíríà, torí tí ó bá rí bẹ́ẹ̀ ni bó ṣe release àwọn Naira Marley, bẹ́ẹ̀ náà ló ṣe kán release àwọn Prime Boy, káwọn agbófinró kẹ́dẹ̀ máa ṣe investigation wọn lọ. Bó ṣe release àwọn Naira Marley, bẹ́ẹ̀ ló ṣe kán release àwọn Prime Boy, torí ẹ̀sùn tẹ́ ẹ fi kàn wọ́n, ẹ̀sùn yẹn náà ni ẹ fi kàn wọ́n Prime Boy náà o, tẹ́ fi invite wọn. So kí wàá nídìí tẹ́ fi release àwọn Naira Marley àti Sam Larry, tẹ́lẹ̀ ti fẹ̀sùn kankan wọ́n ready, ẹ dẹ̀ release wọn, wọ́n lọ sí motherless home, ẹ lọ kó oúnjẹ, ẹ lọ kó drinks fún wọn. Kí ló stop àwọn Naira Marley àti Sam Larry láti lọ pay visit sí bàbá Mohbad? Torí kìí ṣe pé kò mọ bàbá Mohbad rí mọ́. Record label lọmọ yín wà tẹ́lẹ̀, bàbá ẹ̀dẹ̀ máa ń wá síbẹ̀, ọmọ yẹn dẹ̀ kú. Tàbádẹ̀ ń jàbí ká kókó fine àlẹ́ yìí lè pa.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀dẹ̀ kúrò ní station tán, ẹ̀ lọ kí bàbá Mohbad. At least kánú lọ kí bàbá Mohbad ni. Mo mọ àwọn tí ó sọ pé àwọn ẹtì ẹ̀ gbìyànjú díẹ̀, after all ẹjọ́ wà nílé ẹjọ́ tó ń lọ lọ́wọ́, ṣùgbọ́n wọn àtẹ́pàṣẹ pé káwọn ti lọ kí bàbá Mohbad. So nípa ọ̀rọ̀ tí ìyá Esabod ń sọ, olóòtú, Ìbáwa náà ti sọ̀rọ̀ tẹ́lẹ̀, kò jẹ́ tuntun sẹ́mi lórí ètò. Àwa ti sọ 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 tẹ́lẹ̀ tí mo lè máa sọ pé Wùmí lẹ́jọ́ púpọ̀ láti jẹ́, kì í dẹ̀ ṣe Wùmí nìkan, àbúrò Mohbad náà ní ẹjọ́ láti jẹ́, ṣùgbọ́n Wùmí ní frontline, àwọn ló ní ẹjọ́ láti jẹ́ jù, nítorí pé àwọn ọ̀rọ̀ kan ti so mọ́rọ̀ nípa òun àti Mohbad tó ti sọ wípé ṣé nǹkan tó fẹ́ lò fún mi lẹ́yìn ikú mi lélẹ́yìí tí n bá kú tán?
tó ti lọ,
Báwo ni Mohbad ṣe mọ̀ pé òun fẹ́ kú? Ó ní pé tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe tẹ́ ẹ máa ń mú jẹ nìyí, tígbà tí máa kú tán, àwọn ẹbí mi ó dìde, wọ́n á jà fún mi. Báwo ni Mohbad ṣe mọ̀ pé òun fẹ́ kú, tí wàá ṣe pé Wùmí àti Mohbad wọ́n ti fà dé bí extent kan pé no, ó ti bá ikú dé?
Ẹ̀yin tẹ́jọ́ olólùfẹ́ wa, ẹ gbọ́, tí a bá ní kí ẹ fojú inú wo ọ̀rọ̀ tí ìyá Esabod sọ yẹn, irú nǹkan wo lẹ lè sọ nípa ẹ̀? Kí lẹ lè sọ sí ọ̀rọ̀ yẹn? Kò sí ìgbà tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀, ojú tí ẹ máa fi wò ó dandan ni kó yàtọ̀ sí ti bí.
Bẹ́ẹ̀ni.
Màmá Esabod gbé ọ̀rọ̀ yẹn yẹ̀ wò, wọ́n ní ọ̀rọ̀ tí Wùmí níta wọn ó dá wọn lójú ṣáká, àwọn dẹ́ mọ̀ wípé Wùmí mọ̀ ń pa ẹ̀. Ìyá Esabod ló sọ bẹ́ẹ̀. Àwa rọ́pọ̀lọpọ̀ ètò àtàkì wọn pé ah, ọ̀rọ̀ burúkú wo ni màmá yìí ń sọ yìí? Bẹ́ẹ̀ la dẹ̀ rí àwọn tó praise wọn. Ọ̀rọ̀ ti di méjì, àwọn èèyàn wà látọ̀ báyìí, àwọn kan praise wọn, àwọn kan wọ́n bú wọn. Wọ́n ní kò yẹ kí Esabod sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n ní nǹkan tójú rẹ̀ ò tó ló ń sọ. Esabod dẹ̀ sọ pé ọ̀rọ̀ tí Wùmí sọ náà làwọn tẹ̀lé, pé òun dá ẹ̀ mọ̀ wọ́n, nítorí pé òun lọ́fẹ̀ẹ́ náà rẹ̀ sọ pé òun dáná náà fi rò pé ah, oúnjẹ lásìkò tí èèyàn ń kú lọ, ta ló fẹ́ fún lóúnjẹ ọ̀gá jẹ́? Bọ́rọ̀ ṣe pín sí méjì tá a ṣe rò pé gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ fáǹsì wa, àfi kí amọ̀rọ̀ yẹn ká mú wá sí etí gbọ̀ yín.
Tó bá jẹ́ ìyàwó gidi ni, nígbà tí wàhálà ti ń ṣẹlẹ̀, aláwọn obìnrin tó máa ń pariwo síta pé ẹ gbà mí o, tí wọ́n á pariwo síta, tí wọ́n á gbé dùgbàdùgbà pé hospital ya olóòtú, ẹ kọ́kọ́ fún ní self medication.
Ah, ó máa ṣe o.
A máa rá àwọn obìnrin gidi, àwọn ìyàwó ilé gidi, jẹ́ pé kí orí máa fún ọkọ wọn lásán, wọ́n ti máa làágùn sára kátó sọ pé kéèyàn wà nílẹ̀ pé ó ti wà body conscious kó pé ń kú lọ. Tani ò bá pariwo síta bí ìṣe mi pé ẹ gbà mí, ẹ gbà mí o, ẹ à, tani ò bá pariwo síta tí wọ́n ti sáré bẹ́ẹ̀ gbé lọ sí hospital? Tani ò bá pariwo síta kó tó di pé ẹ̀ ń pe nọ́ọ̀sì ẹ̀ kò sí lára, kẹ́ tó pe nọ́ọ̀sì kejì wá? Tani ò bá pariwo síta? Ṣùgbọ́n tó ṣojú ẹni tó ṣókùnkùn sáwọ̀ ẹ̀dá, ojú kedere ní ojú Ọlọ́run. Kò dẹ̀ sáṣegbé ilé ayé yìí. Gbogbo àwọn tó bá lọ́wọ́ nínú ikú Mohbad, àwọn ọ̀nà Ọlọ́run nu. Èmi ò ní ṣépè lórí program, àwọn ọ̀nà Ọlọ́run nu.
Ìyá kan aláwọn ò ní ṣépè, àwọn ò dẹ̀ ní ṣàdúrà.
Àwọn ọ̀nà Ọlọ́run nu, because ọ̀rọ̀ yẹn rójú rójú nígbà tó lọ fún ní abẹ́rẹ́ nínú ilé. Ọ̀rọ̀ yẹn rójú náà, torí ní tó fi mú Mohbad, báwo ni yẹn ṣọmọ pé òun kù ni àbáwò ṣe pé òun kù tó fi sọ pé ṣé n tẹ́ fẹ́ lò ní lẹ́yìn ikú mi?
Kò dẹ̀, òun ló dẹ̀ ń sọ̀rọ̀.
Àdúrà tí ì ṣe Jésù.
Kò tí ì kún táìmù yẹn.
Kò tí kò táìmù yẹn, kò dẹ̀ síkì táìmù yẹn, kò tí kù ńgbà yẹn.
Tó mo rí pé ẹ tó ìkankan tó wà mẹ́yìn.
Ẹ ọ̀rọ̀ tabarika máa mú ọ̀rọ̀ lólótù, ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀, nítorí pé tabarika máa tẹnubọ̀ ọ̀rọ̀ Wùmí, ọ̀pọ̀lọpọ̀ ó fojú wò pé bóyá àfẹ́ràn Wùmí ni, kí bá fẹ́ràn Wùmí o.
Pass fẹ́ràn Wùmí o.
Ihun tó ń ṣẹlẹ̀ là ń sọ olóòtú. Ìyàwó gidi inú ilé látìgbà tí mo wá ti kú títí dá òkú ẹ̀, ẹ jẹ́ ká wo body movement Wùmí. Kí ló fà á tí ìyá Mohbad àti Wùmí jọ, kí ló fà á tí ìyá Mohbad àti ìyá Wùmí ẹ àti Wùmí tẹ́síjọ́ lẹ̀pọ̀? Kí ló fà á tẹ́síjọ́ lẹ̀pọ̀ tó wá ń go against bàbá Mohbad? Ẹ wọ́n á sọ bàbá Mohbad dèèyàn burúkú. Ṣé bàbá Mohbad ló pa Mohbad ni? Gbogbo incident tá à ń sọ yìí, ṣé bàbá Mohbad wà nù fíìmù ni? Bàbá Mohbad ò sí bẹ́ẹ̀, bọ̀ wọ́n ń bẹ̀rù àtẹ́lu bàbá Mohbad. Meanwhile, ẹ̀yin lè wà nínú scene yìí. Kì í ṣe pé Mohbad lọ ṣóná àtàkì o, tẹ́gbẹ́ lọ sọ sùúrù tó wá dákẹ́ síbẹ̀ kan tó ní kí Wùmí máa bọ̀ o. Inú ilé lẹ́jọ́ wà o. Kí ló fà gbàdí Prime Boy sọ pé òun bọ̀ wá gba àwọn èrò tó wà ní mọ́tò tó ń gbàgbé tó fi ní kó má wá? Kí ló ń ṣẹlẹ̀? Kí Kí náà ń pòpọ̀ lọ́wọ́ nínú ilé tó fi ní kí Prime Boy má wà? Ìgbà tí Prime Boy rán driver lọ, both driver àti manager, wọ́n ṣí gate sọ́nà báàgì sí wọn ni. Kí ló ń ṣẹlẹ̀ nínú ilé tó fi na báàgì sáwọn yẹn tí wọ́n fi jẹ́ kó wọlé? Kí náà ń pòpọ̀ nínú ilé? Ẹ jẹ́ wò pé tí Wùmí bá gbàbọ̀dè, ṣáàbùrò Mohbad náà gbàbọ̀dè ni.
Làwọn èèyàn ṣe rò pé ó yẹ ká tiẹ̀ rí òótọ́ ọ̀rọ̀ kan.
Táwọn Mohbad bá gbàbọ̀dè, ṣé ìyá Mohbad náà gbàbọ̀dè bá tó náà tún débẹ̀ ni? Àbí gbogbo tá a ṣáà sọ yìí, ìyá Mohbad lè lóun ò gbọ́ sí i, àbí wọ́n sọ létí ẹ̀?
Mo gbọ́rọ̀ kan tó yà mí lẹ́nu. Àǹtí kan jáde ní táìmù kan, bóyá àbúrò ìyá Wùmí ni wọ́n pe ẹni yẹn. Òun tì ń sọ fún Wùmí ni pé gbogbo ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ nípa Wùmí, àǹtí yẹn ní òótọ́ ọ̀rọ̀ ni o, pé Wùmí ò lè jiyàn. Ìta kan máa ṣáà padà ṣàdédé ni pé ńgbà tá àǹtí yẹn máa padà jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ti change ọ̀rọ̀ ẹ̀. Wùmí ló fífọ̀ báyìí.
Àwọn
Mo ní ọwọ́ ti kọ́wọ́.
Ọwọ́ ti kọ́wọ́ ló ara tó tà ń sọ nìyẹn. Kò wá síbi gbogbo bó ṣe lè pa ọ́ pọ̀ tó wípé àwọn ọmọ arẹ́yìn bàbá Mohbad, irọ́ ni o. Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí. Ọlọ́run bá tá à ń sìn kò sí lẹ́yìn alábòsí.
Kò sí lẹ́yìn Alábòsí.
Ẹ lè wípé ilẹ̀ lò ní ipò agbára lọ́wọ́ yín, ṣùgbọ́n ká mọ rojú àti sùn torí bá fẹ́ bá kò wúwa láàsùn alẹ́.
Ọjọ́ àti sùn yẹn ló dẹ̀ le jù.
Bẹ́ẹ̀ ni. So ẹni tó bá sọ pé òótọ́ igbó ọ̀rọ̀ tó sọ pé òun kò òótọ́ ni, tó wà padà sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́, ó kó kọ́ náà. Ṣùgbọ́n èmi ò mọ̀ sọ, èmi ò mọ̀ tún sọ, Wùmí ní ẹjọ́ púpọ̀ láti jẹ́ ẹ̀. Kò dẹ̀ sí nǹkan tó fẹ́ fi wẹ̀ mẹ́gbẹ́ kò mọ̀ nípa ikú Mohbad.
Bẹ́ẹ̀ òun dẹ̀ ń claim ẹ̀ kó òun mọ̀ kankan.
Torí wọ́n jọ lọ sí ṣò láti lé ni, wọ́n jọ lọ sí Kòròdú ni.
Ǹjẹ́ ọ̀pọ̀lọpọ̀ gan tiẹ̀
Gbogbo tó dẹ̀ ṣẹlẹ̀, Wùmí wà ń bẹ́ẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ gan blame ẹ̀ pé kí ló tó ń gbé ìkókó tẹ̀lé ọkùnrin lọ Lọ́pọ̀lọpọ̀ Lọ́pọ̀lọpọ̀ gbà tí obìnrin bá gbé ọmọ tẹ̀lé yẹn lọ sí ṣò, ó ń sọkọ ẹ̀ káàkiri.
Ìkókó tẹ̀lé lọ sí ṣò. Ebi lé ló yẹ kó o wà. Bẹ́ẹ̀ ni.
Because ọmọ ọdún márùn, ọmọ oṣù Bẹ́ẹ̀ going to 5 months, kí ló máa gbé tẹ̀lé ọkùnrin lọ sí àárín ibi táwọn èèyàn ti ń fagbó?
Oṣù ní. Ẹja tiẹ̀ gbà pé wọ́n tiẹ̀ jọ lọ, ebí wọ́n jọ lọ sí ṣò. Kárí pé Wùmí òsì mẹ́tò wà nílé tó pé Mohbad lọ sí ṣò àtàwọn mánéjẹ̀ àtàwọn crew ẹ̀, ọ̀tọ̀ lọ́rọ̀ táwọn sọ o. Wọ́n jọ lọ sí ṣò ni, wọ́n dẹ̀ jọ padà sílé ni. So tí ẹ sábà bá sọ pé Wùmí máa ń pa ikú ọkọ 100% ni, ìyá ẹ wà right, ìyá ẹ wà right, ìyá ẹ sì wà lórí lane. Kí wá ṣe Wùmí nìkan, àbúrò Mohbad náà ṣá wà ń bẹ́ẹ̀, àbúrò ẹ̀ wà ń bẹ́ẹ̀, wọ́n ṣàjọ délé ni. Àbúrò rẹ̀ ló sọ pé má ti Mohbad àti Wùmí jọ ní ṣù ipò wọn ò mọ̀ sí, gbogbo ẹ̀ ló mọ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ ti dọ̀rọ̀ pé ẹ̀ tó bá lè ṣe báyìí wàá gbá báyìí ni. Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ bá dẹ̀ ṣe yẹn, kò rántí.
Kọ̀rọ̀ tí ọjọ́ àti sùn ní.
Kò rántí ojú àti sùn àtàwọn ẹ̀san tó ń bẹ fún gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Tí o bá ti rántí ọjọ́ àti tí o rántí ẹ̀san, ó ṣe àìkó ronú pé ọmọ ìyá mi mọ̀ lẹ́ńtà ń sọ yìí, ẹ̀jẹ̀ mi lẹ́ńtà ń sọ yìí, ẹ̀ tó ń tọ́jú inú ilé mọ̀ lẹ́ńtà ń sọ yìí.
Mo gbọ́ Ọjọ́ tí mọ̀mọ́ kan ní báyìí wọ́n ti promise ẹ̀ láwọn musical instrument ní àhà. Èlò náà ń ta àwọn kìnìún ọ̀hún tó torí ẹ̀ wà dá.
Wọ́n ló náà mọ orin kọ, kò sí ohun tó lè kọ, kò lè ológo bíi Mohbad. Bọ́ọ̀lù àṣẹ kọ tó ń kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Gbogbo yẹn ká tó máa lọ lé ẹ ló ẹ kúrò lẹ́.
Ẹ kọ́lẹ̀.
Ẹ ṣeun, ẹ bá wa dá sí ní ṣókí.
Ọ̀rọ̀ tí ayé bọ̀bọ̀ ń sọ ń sìn ní ṣé rí mo sọ tẹ́lẹ̀ pé ikú Mohbad, oríṣiríṣi tébù ní ikú ẹ̀ gbà kọjá. Ẹ lè believe pé Zlatan tí à ń fẹ́ sọ pé bóyá ó assist Mohbad nígbà tó wà láyé, Zlatan tún ṣe welcome back song fún Naira Marley.
Ó ṣe é fún un.
Ẹ tí gbọ́ mi.
Àti gbọ́.
Lẹ́ni mo sì gbọ́ welcome back song fún Naira Marley. So kí la wá ń sọ ikú Mohbad wọ́n ní gbogbo ọ̀tá àṣọ èmi ní Zlatan o, Zinoleesky o, Naira Marley, Sam Larry, even Davido fúnra rẹ̀ àtàwọn artist tí àtẹ̀tí mọ̀. Ó kọ̀ yẹ pé inú ilé ẹ̀ lọ parí iṣẹ́ yẹn sí ni.
Mohbad ló mú wọn lọ́rẹ̀, àwọn wọn mú wọn mú lọ́rẹ̀.
Mohbad inú ẹ̀ ó wà so flexible.
Bẹ́ẹ̀ ni.
So nǹkan tó ṣe pa, ó finú tọ́yàn ni. So nǹkan tó ṣe pa nìyẹn.
Òun náà dẹ̀ sọ, Òun náà ti sọ́rí ní ọdún ó ti sọ̀sọ́ hospital, ó ní òun máa finú tọ̀yàn ní o, aláìtàláì.
Even àbúrò Mohbad, ìyá Mohbad, wọ́n mọ̀ nípa ẹ̀ because ìyá Mohbad, mo máa ń sọ, one spanner loss ni ọmọ pọ̀ lọ́wọ́ ẹ̀. So one spanner loss ni kò rí ti ẹ̀rù rárá. Ní tó fi ń lẹ̀ jẹ́ púpọ̀ pẹ̀lú àwọn ohun mi nìyẹn pé at least tó ẹgbẹ́ bá rí gbégbèrègbè, bó ti yẹ pé 20 million wọ́n á fún òun.
Bẹ́ẹ̀ni.
Tó n tó ṣẹlẹ̀ nìyẹn. Ọlọ́run àgbàǹgbọ̀nà ọ̀dọ̀ wọn ọlọ́pàá, ṣé ọlọ́pàá Nàìjíríà àbí sẹ́yìn Musa tẹ̀lé ọlọ́pàá Nàìjíríà lè torí 10,000 pa odidi ìdílé run?
Bẹ́ẹ̀ni.
So wọ́n kí wọ́n á bèèrè lọ́wọ́ yín pé ọlọ́pàá Nàìjíríà wo lẹ rí tó ṣiṣẹ́ tó retire tí àwọn ọmọ ẹ̀ tó yàn kò sí? Ẹ lọ ṣe findings pé ọlọ́pàá Nàìjíríà ó jẹ́ CPO kìíní kan o, wọ́n retire, ọmọ alágbèpọ̀, ọmọ wà ní UK, ọmọ wà London, ó ṣe engineering kìíní kan, ẹ lè rí ìjọba tó bìí lọmọ aṣáwó ló ń ṣe ìṣúlẹ̀kùn inú wọn, ikú ló mú kiri. So táwọn bá lọ àbá bọ̀ bí Nàìjíríà police ṣe operate ní, Ọlọ́run nìkan ló lè fa justice lórí ọ̀rọ̀ Mohbad yìí o. Then bàbá Mohbad náà, Ọlọ́run náà bá wa ṣe wọ́n kọ́lọ̀ máa protect ẹ̀. Anything can happen at any time. Tí wọ́n ní kí bàbá yẹn ò relate, tí wọ́n ní bàbá yẹn ò rí, Nàìjíríà la wà, wá pa yẹn, nothing will happen. Wá pa, nǹkan kò ní ṣẹlẹ̀. A kò máa parọ́ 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 pẹ̀lú ọlọ́pàá ni Nàìjíríà police. Ìlú ìyàwó àwọn bó ṣe ń lọ. Sọ ọ̀gá ọ̀ chípì nìyẹn o, Ọlọ́run máa fún yín ṣe o.
Ẹ ṣeun.
Àmín, àmín, àmín.
Àmín, ẹ ṣeun. Tó ayé gbogbo ẹja máa lọlé.
Bàbá yìí sọ̀rọ̀ kankan sọ̀rọ̀ nílé olóòtú. Tá bá wò padà sórílẹ̀-èdè Nàìjíríà, àwọn tó jẹ́ tíṣà àtàjọ́ olùkọ́ tó wá tó gbà tí wọ́n ní ẹ̀ tó máa ń lọ sí ìsinmi, wọ́n á lọ fún retirement, wọ́n máa celebrate wọn pé wọ́n ti retire. Àwọn wọn á celebrate wọn. Òótọ́ mọ̀ ni ó kò mọ̀ wọ́pọ̀ láàrin àwọn agbófinró, àwọn ọlọ́pàá pé Pé wọ́n retire.
Ẹ pé wọ́n celebrate ọlọ́pàá. Ó dẹ̀ yẹ kí ọlọ́pàá Nàìjíríà á dẹ̀ defend yìí tó lórí program yìí.
Pé àti ẹ̀rọ lè gbọ́ pé wọ́n retire. Ọ̀rọ̀ tó kàn mí lóminú ni mo tẹ̀ sọ fọlọ́ọ̀tù àti sọ́nà ọ̀rọ̀ wa rí pé bọ́ọ̀lù ṣe ń lọ yìí, ṣé ìṣe kan fẹ́ di ẹrù lé tí ìṣe ẹrù títí tí ìṣe lẹ́rù lórí.
A ti sọ, ẹ wo ẹ̀yin á pàdé nínú next program lágbára Ọlọ́run. Ojú òní tí kò ní ti wà ayé ẹ̀jẹ̀ máa lọlé.
Olóòtú ti parí ọ̀rọ̀ pé ojú òní tì yín, ojú òní tì gbogbo wa. Kó tó gbà tájọ máa pàdé, eré àti àánú kó máa bá a pàdé.
Ẹ wá jẹ́ àtàrí ilé ìsàtẹ́gùn ní ṣókí ni o. Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ọ ẹ ṣé bàbá mi, ẹ kú ètò.
Yes sir.
Ṣe rí ọ̀rọ̀ tí ẹ sábọ̀dù sọ, mo tiẹ̀ ti gbọ́ sẹ́yìn. Ṣe rí, wọ́n ní ọ̀rọ̀ tí aṣiwèrè bá sọ, ká di ọgbọ́n mú nínú ẹ̀. Wọ́n ń pe wèrè ní wèrè ní, wọ́n ló ń fapá ewúrẹ́ jiyán, ó ń fi tó àgùntàn, ó fi ń jẹ ọkà. Ó mọ ohun tó ń sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹsábọ̀dù ní àwọn information, ó dẹ̀ mọ àwọn gbogbo àwọn celebrity bíi Ìyábọ̀ Òjó, àwọn kankan bẹ́yẹn, ó mọ̀ wọ́n káàkiri. Ó máa ti gbọ́ oríṣiríṣi nǹkan. Òótọ́ ọ̀rọ̀ ló ń sọ. Bó ṣe wù òótọ́, mo listen sọ̀rọ̀ ẹ̀, mo máa ń mú àwọn senses kankan nínú ọ̀rọ̀ ẹ̀ tó máa ń sọ, torí a lè sọ pé kò gbọ́n. À ń ṣe bí ìlú òyìnbó ló ń gbé, ó ti róríṣiríṣi, ó dẹ̀ gbọ́n, ó mọ ohun tó ń ṣe. Ó mọ ohun tó ń ṣe. Kò sí bó ṣe òkan rí táwọn sọ, èèyàn kan sọ pé ó nágànná kan lórí, ó ṣe kinní kan lórí, kò ní kankan lórí, ó mọ ohun tó ń ṣe. Kò mọ ohun tó ń ṣe. Owó tó bá ń pa kí n kó sígbó. Àwọn èèyàn dẹ̀ sọ pé kò mọ.
Ó mọ nǹkan tó
Ṣe bí ó ń ṣiṣẹ́
Ó dá nǹkan tó dáa mọ̀.
Ó ń ṣiṣẹ́ owó, ó dá nǹkan tó dá mọ̀, ó ń gun mọ́tò tó dá, ó ń gbélé tó dá, kò ṣe gbéńgbó. Wọ́n sọ pé kò mọ nǹkan tó ń ṣe. Kẹjẹ ká yọ tọ̀rọ̀ tiẹ̀, ó ń gbìyànjú. Ẹ wo rúbirú ọ̀rọ̀ ọlọ́pàá ṣẹ́rí ọlọ́pàá kò sí. Mo bá ẹ lọ wo àwọn ọmọ èèyàn tó ń jẹ́ èèyàn gidi lénìí gan ní Nàìjíríà. Tẹ́bàárẹ́ lomi wọn ní ìyá ẹ̀ àrùn ló ń gbàtà, tíṣà ni bàbá ẹ̀ rí, tíṣà ni ìyá ẹ̀ rí. Ẹlòmíì wọn lè ní mọ́tò mẹkáníìkì ni bàbá ẹ̀. Àwọn ọmọ wọn ló ń ṣoríire torí pé wọ́n fi legit money, wọ́n fi ń tọ́jú ọmọ wọn.
Owó iṣẹ́ tí wọ́n jẹ̀yà, owó iṣẹ́ tí wọ́n jẹ̀yà fún.
Ọlọ́gán sọ ní nínú àágùn wa làó ti máa jẹ. Àwọn tó ń jẹ nínú àágùn wọn, kò sóhun tó bá ti àágùn wọn yẹn jáde tí ì yọrí sí rere.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ìlú òyìnbó ni mo wà yìí. Bàbá mi ń ṣiṣẹ́ ìjọba, bàbá mi ò ṣe politics ní, ṣùgbọ́n nínú àágùn bàbá mi ni mo fi ń jẹ́ èèyàn lénìí.
Ọ̀rọ̀ ńlá ni, ọ̀rọ̀ ńlá ni.
Bàbá mi, iṣẹ́ ọwọ́ ni bàbá tó bí mi ń ṣe, ṣùgbọ́n inú àágùn yẹn ni mo fi ń jẹ́ èèyàn lénìí tí mo fi débi tí mo dé, pẹ̀lú inú ọkàn kan àti ọkàn mímọ́. Kò sí ọmọ ọlọ́pàá, ẹ lọ wo àwọn ọmọ ọlọ́pàá, ọmọ sójà, kò sí.
Ìwọ̀nba nínú wọn, nínú àwọn ọmọ sójà àbọ̀ ọmọ ọlọ́pàá tán bá wà nípò ńlá náà máa ń rí owó, pé báyà wọ́n rí owó. Ẹ tún wá lọ wo ìgbẹ̀yìn wọn, ìmíì bí òkú kú oró dànù.
Ah, ó ga o.
Ẹlòmíì lè l'accident wọn ló kú.
Ẹ ṣeun.
Ẹ lọ́wọ́ àwọn ọmọ ọlọ́pàá yẹn, rédèrèdè ló ń gbẹ̀yìn ọ̀rọ̀ wọn. Kò sí ọlọ́pàá Nàìjíríà, ó jẹ́ ìtìjú ká má lè rí ìyanjú lórí ọ̀rọ̀ Mohbad.
Ẹ ṣeun sir. Ẹ ṣeun, ẹ ṣeun sir.
Tí máa ń jòkó, tí máa wò ó, máa jẹ́ ìbànújẹ́ fún mi.
Bẹ́ẹ̀ni.
Tí máa ń rò ó, mi ò lè wo fídíò ọmọ yẹn, mo kàn lè máa
Á dùn yàn gidigidi.
Tí máa ń wo fídíò ẹ̀, omi á bọ́ lójú mi, máa dẹ̀ wò ó pé ah, ó ga o, ògo ìdílé kan wọ́n dẹ̀ pa wọn.
Ẹ ṣeun. Ẹ ṣe gan sir.
Gbogbo àwọn tó pa ògo ìdílé yẹn run, Ọlọ́run á pa ògo ìdílé tiwọn náà run bẹ́ẹ̀.
Àmín.
Nǹkan tí mo lè sọ nìyẹn.
Ẹ ṣé sir.
Wọ́n ní ká má ṣe pé kò sígbà tí ọ̀rọ̀ ìbínú àbí ọ̀rọ̀ èpè ò ní jáde
Láti máa fi jájẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Wọ́n gbọ́dọ̀ fún wọn, torí ẹni tó bá ṣe sí di ìbàjẹ́, èrè ìbàjẹ́ lágbà.
Ẹ ṣe gan, mo dúpẹ́ sọ̀rọ̀ yìí sà. Ẹ ṣeun ojú mi.
Olúwa kọ́ yín mọ̀ ṣe o.
Ẹ ṣe gan sà, ẹ kú ìfẹ́ wá o, ẹ ṣeun sà. Tó ayé gbẹ̀gbẹ́ ti dágbére fún yín.
Àti dágbére.
Mo fẹ́ kẹ́ tó dágbére fún ọ lẹ́ẹ̀kan sí.
Kódà ẹ̀yin olólùfẹ́ pátápátá, ẹ kú ìfẹ́ tí ẹni sọ̀dẹ̀ kú àdúró tì Ọlọ́run ọdún ti gbogbo wa.
Àmín.
Àdúrà tèmi máa ń ṣe náà ni pé iná ọmọ kò ní jó gbogbo wa o.
Àmín o.
Láṣẹ Èdùmàrè kó fúngbà tàtijọ́ máa pàdé ire tèmi àti yín, ó dàbọ̀.
Ẹ ṣe gan ni gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa tí ẹ̀ ń gbọ́ wa. Quadri Hamzat olóko mi, á tún pàdé o ní abala tó kàn ètò wa. Ẹ ṣeun, adúpẹ́ lọ́yìn o.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.